Ẹ sọ èdèdè ilé o. Mo kí dédé ilé o, mo kí wọ́n o. Ẹ̀wọ̀n bá mi yé mi, ẹ̀wọ̀n ẹ̀gbọ́n mi, ẹ̀wọ̀n ìbínẹ́ mi, mo kí dédé ilé pátápátá. Àwárí Ìjẹ̀bú and Rẹ́mọ Connection TV. Ẹ̀yin Ìjẹ̀bú and Rẹ́mọ Connection TV ló ń kí gbogbo yín pátápátá. Kí la fẹ́ sọ̀rọ̀ lé lórí? A fẹ́ sọ̀rọ̀ nípa ọ̀run kan rè jẹ́ fọ́. Wọ́n sọ ní etí ẹ̀ ni, àwa ní ẹ̀fọ́ òkè, àwa ní àsọ, àfigbára wa níyànjú. Dédé rún ẹ̀dá bá mi ṣe náyé rè, ẹ jẹ́ ká má tẹ̀ jẹ́jẹ́. Kí ọkùnrin àti obìnrin kan bá ní aáwọ̀ láàrin ara wọn, èdì ojúṣe náwọ́. Torí àwọn ẹlòmíràn wọn á fi kẹwọ́, èdì ojúṣe náwọ́. Ẹni rè bá mọ̀ responsibility rẹ̀, tí ọkùnrin àti obìnrin tí wọ́n bá ní aáwọ̀, tí àárín wọn ò bá gún, kò dí ojúṣe lọ́wọ́, kò ní kí ọkùnrin yẹn kó má ṣe ojúṣe ẹ̀. Àfi ọkùnrin tí ò bá nìkan ṣe, àfọkùnrin rẹ̀ bá ní ẹ̀kan ṣe. Kọkùnrin bá máa ṣe, kódà àti mo ti róbìnrin rẹ̀ jẹ́ fọ ìwà rẹ̀ dà, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, síbẹ̀síbẹ̀, ẹ fi àwọn ọmọ rẹ̀ ṣeré, ẹ fi ilé rẹ̀ ṣeré. Dédé ẹni bá wà ní ojú ọpọ́n, mo kí dédé wọn pátápátá. Kí n dárúkọ, ẹ má bínú, ẹ má bínú, ṣùgbọ́n mo kí dédé wọn. Ọkùnrin rẹ̀ bá máa ṣe dáadáa, ó máa ṣe dáadáa. Then tí ọkọ àti ìyàwó tí wọn ò bá sí pọ̀ mọ́ àbí wọ́n wà pọ̀ ní o, kò dáa kí ó jẹ́ pé bóyá obìnrin àbí ọkùnrin kan máa lanu báyìí kẹ́ máa bára yín jẹ́. Kí lẹ̀ ń ṣe yẹn fún? Ojú sánmọ̀ tẹ́yẹ fò láì farakanra. Ẹ need láti bára yín jẹ́. Tí kò bá wọ̀, tí iná bá wọ̀, olúkálùkù á move on. Ó ní ìbàjẹ́ ènìyàn kò dáṣẹ́ Olúwa dúró. Má parọ́ mọ́ ìyàwó ẹ nítorí pé kọ́rọ̀ lè dùn àbí kí àwọn ènìyàn kan lè fẹ́ràn ẹ. Má parọ́ mọ́ ọkọ ẹ nítorí pé kọ́rọ̀ lè dùn tàbí kí àwọn èèyàn kan lè fẹ́ràn ẹ. Kò ń ṣe ohun tó dáa. Dédé ọkùnrin àbóbìnrin rẹ̀ bá mi ṣe irú rẹ̀, ẹ lọ jáwọ́. Wọn bá sọ ní etí àwa, òun náà ràwa náà máa fi gbà wọ́n ní ìyànjú. Torí fọ ẹ̀kọ́ máa ń wà níbẹ̀. Ẹ̀kọ́ máa ń wà níbẹ̀. Gbogbo nǹkan tá a bá ń gbọ́ táwọn èèyàn ń sọ tàbí tọkàn sọ níbi etí wa, ẹ̀kọ́ máa ń wà bẹ́ẹ̀. Òun náà làwọn náà máa mú àtà máa fi gbára wa níyànjú. Nítorí fọ dédé rán àmì ṣe nítorí ẹnìkan, nítorí ọ̀la. Wọ́n ibi ènìyàn sí Ọlọ́run wà níbẹ̀. Ọkọ àti ìyàwó, ẹ nídìí láti máa bára yín jẹ́ nítorí pé ẹ sí pọ̀ àbí nítorí àwíjàre. Ọkùnrin mi á treat ìyàwó ẹ like a piece of shit. Tó bá dé déta, a máa ṣe bíi pé ẹ ẹ kò sírú ẹ̀. Ìyàwó mi á treat ọkọ ẹ̀ like a piece of shit, bí ẹni pé ẹ kò ń ṣadé orí ẹ̀ mọ́. Kò tó bá dé ta, àwọn ló máa ń sáré kúnlẹ̀ jù, ìkúnlẹ̀ ò pẹ́ tó bá dé ta. Ṣùgbọ́n wọn ò ní respect fọ́kọ wọn. Yes, èèyàn lè kúnlẹ̀, èèyàn lè kí èèyàn lóòótọ́, èèyàn lè kí, yes, èèyàn gbọ́dọ̀ kúnlẹ̀, but tí mò ń sọ àti yé olúkálukú àti ẹyẹ ọmọ kékeré àti tí ò tó wọn lọ máa rí wọn lọ́wọ́ máa ṣe báyìí. Wọn ò dé respect sí ọkọ wọn nílé. The same thing náà àwọn ọkùnrin o, àwọn ọkùnrin náà tó máa ń ṣerú ẹ̀, tó jẹ́ pé wọ́n ṣe kó tó kí wọn gan, àwọn gan ti ṣe báyìí, wọ́n ti kí ẹ, wọ́n ti ṣe gbogbo ẹ̀ dáadáa, ṣùgbọ́n tí ìyàwó wọn bá sọ ọ̀rọ̀ wọn báyìí, wàá máa wò pé ẹ̀ẹ́, can it be true? Yeah, ó lè true. Nítorí pé àwọn ẹlòmíì wọ́n bẹ̀rù ènìyàn ju Ọlọ́run lọ. Ó dẹ̀ máa ń dá kéèyàn bẹ̀rù Ọlọ́run ju ènìyàn lọ. Àwọn nǹkan táwa náà bá gbọ́, òun la máa mú wá bí ọ̀rọ̀ yànjú. Ọkùnrin tó bá ṣe ojúṣe ẹ tó dẹ̀ ń ṣe dáadáa, tíyàwó ẹ bá tiẹ̀ wá yà tara ẹ̀, ìwọ máa ṣe tiẹ̀ lọ. Ìwọ máa ṣe tiẹ̀ lọ.
No, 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 no. Mo lọ drop.
Má dúró, má dúró rárá wípé ọ̀ǹtì tí gbogbo ẹ bá di iṣu àtayànyàn. Ṣe tiẹ̀, má dé bá ẹ má bára yín jẹ́.
Because àwọn nǹkan tó jẹ́ pé ó dàbí ẹni pé kíní yẹn ó ti wá, ó dàbí pé wọ́n ti wá sọ di habit. Every little thing tí nǹkan bá ti go wrong láàrin ọkùnrin àti obìnrin, ó lè jọkọ, ó lè jẹ ìyàwó, máa bára yẹn wọn jẹ́ for what? Ojú sọmọ tẹ́yẹ fóònù àìfarakọra kí náà bá wọ̀ kẹ́ bá gbọ́tọ̀tọ̀ ṣẹ́ gbọ́tọ̀tọ̀ yẹn, ìyẹn ṣe irun kúrán, ìyẹn ṣe irun kúrán. Kí náà bá wọ̀ dédé irun ènìyàn bá mi ṣe nítorí ẹnìkan, nítorí ọ̀la ni. So therefore, ọ̀rọ̀ mi ní igun ṣé mo fún sọ fún ọmọ ẹ̀fọ́ bá a ṣe máa ṣe fídíò wa, ó lè wà báyìí kó tún wá lọ́nà mìíràn. Ṣí ọkọ àtìyàwó, ọkùnrin àtobìnrin, kí náà bá wọ èyí bára wọn jẹ́. Ẹ má bára yín jẹ́ mọ́ tí náà bá wọ̀, torí kì í ṣe gbogbo ọ̀rọ̀ náà ni èèyàn ìgbà míì èèyàn kì í lè la ọ̀rọ̀ mọ́lẹ̀ fún ẹni tó bá wà reserve. Kì í ṣe gbogbo ọ̀rọ̀ ọlọ́rọ̀ ó ṣòro discuss ní public, but bí òwe náà làwa náà máa fi gbé kalẹ̀. Ẹ yé bara yín jẹ́, nítorí pé ẹni tó ń wo ìpàkọ́ onípàkọ́, ìpàkọ́ tí ẹnu ẹlòmíín wò, torí èèyàn ṣe gbọ́dọ̀ sọ ẹnu sọ ọ̀rọ̀ lọ́rọ̀. Ṣùgbọ́n báwa ṣe lè sọ lásán yẹn. Bá ṣe lè sọ lásán yẹn, ẹ yé bara yín jẹ́, nítorí pé ò fẹ́ ìyàwó ẹ̀ mọ́ àbó fọkọ ẹ̀ mọ́ àbí àárín yín dàrú. Òkè tí àárín yín bá wà padà wọ̀ ńkọ́, ṣé wàá ní gbogbo nǹkan tó sọ nípa ẹ̀yẹn kò tún rí bẹ́ẹ̀ mọ́? Ẹ wàá fọ́ dédé rún, o ti sọ dédé bàjẹ́ rún, o ti ṣe yẹn, ṣé ò fírèmù rẹ̀? Ẹ jẹ́ ká máa ní tìjú díẹ̀díẹ̀, ẹ jẹ́ ká máa ní tìjú díẹ̀díẹ̀ bá ti ń sọ̀rọ̀ ara wa, bá ti ń bára wa jẹ́ gẹ́gẹ́ bí ọkọ àti ìyàwó. Ó wà very very important. Ẹ jẹ́ ká máa mọ̀ pé yes, ẹlẹ́ran ara ni gbogbo wa. Ẹ jẹ́ ká máa mọ̀ yìí pé ẹni tó jà lẹ́nìí, wọ́n sì lè parí ẹ̀ lọ́la. Tó bá dé wá parí ẹ̀ nìyẹn, ibo wa ni gbogbo ìbàjẹ́ tí ọ̀tún àti òsì ti fira wọn ṣe, ibo ló fẹ́ end sí? Ẹ jẹ́ ká máa mọ̀ ohun tá à ń ṣe, ẹ jẹ́ ká máa grow, ẹ jẹ́ ká máa act so matured. Ṣé àbílẹ̀ ayé tàwa yìí kọ́ fọwọ́ bá filẹ̀ ni? Kí ló dé? Ẹ ṣé púpọ̀. Ẹ kò ní jù báyìí lọ lórí ètò yìí. Àwa ni Ìjẹ̀bú and Rẹ́mọ Connection TV. Ẹ ṣé púpọ̀. Ẹ̀yin tí ẹ báyìí ti follow wa, ẹ jọ̀ọ́ ẹ follow wa, ẹ follow wa jù báyìí lọ o. Àwa náà rè a ò jù báyìí lọ o. Ẹ jọ̀ọ́ ẹ follow wa. Ẹ nítorí pé kí ni ibi tí Ọlọ́run gbé wa lọ, ẹ àní kú sọ́nà bí èéfín, gbogbo wa la máa mókè. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé. Ẹ̀yin bá mi yé mi, ẹ̀wọ̀n ẹ̀gbọ́n mi, ẹ̀wọ̀n ẹ̀bìnẹ́ mi, mo kí dédé lé pátápátá. Wọ́n ṣe pọ̀. Àwárí Ìjẹ̀bú and Rẹ́mọ Connection TV, àwárí yẹn o. Àwọn ọmọ àfìdíbọ̀ tẹ̀ mọ́lẹ̀, àwọn ọmọ wéríwérí, àwárí yẹn, àwọn ọmọ níta ọba ẹ́ àwárí jẹ́ fọ́ Ìjẹ̀bú rájẹjà mọ́kẹ́rẹ́ ẹ àmì jẹ́ èèwọ̀ wa ni. Ṣe sọ̀rọ̀ mi yé wọn bẹ́ẹ̀, àmì jẹjà mọ́kẹ́rẹ́ èèwọ̀ Ìjẹ̀bú ni. Wọ́n ṣe, mo dúpẹ́ o. Ẹ kékeré Ìjẹ̀bú o, owó ni. Àgbà Ìjẹ̀bú o, owó ni. Yẹ́sì o, ẹ ṣe púpọ̀. Ó dìgbà.